Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọkọ̀ múlíra káàtó àwọn ẹgbẹ́. Àṣẹkùwà lẹ́yìn lèdè ńkọ́. Èèyàn pásítọ̀ fàṣà pẹ̀lú. Èèyàn ti ṣákìrù dọ́là olówó. Ọmọ ẹgbẹ́ kan tó sílẹ̀ bàbá tẹ́lẹ̀ lórí o. Fúnra mi wọ́n sùn lé àìláde. Iná bá bá gbẹ́lẹ̀ bẹ́yẹ gúnúgún. Ẹyẹ mi lọ fi ń sùn wá sí wọ́n ti sọ. Tíríbì sí lọ́wọ́ àìní tó kó sùn. Òtún kókó ìwà wọlé. Àlàájì ká àwọn ìmọ̀ kí ẹ kí ìyá ọ̀ká òtún kókó. Alákàtí jẹ́ ká àwọn ìní. Pàṣẹ ògbó ọ̀ṣọ́. Àwọn ní òtún kókó. Òtún kókó bí wọ́n bá ṣe ẹ̀ lálejò.
Oyó.
Wọ́n ò sì ṣe ẹ̀ lálejò.
Oyó. Ọlọ́run wá fèmí alẹ́ pẹ̀lú kan.
Àfàgbà ọmọdé síwájú rókò ẹ má bá rí o, ó tún bọ̀ ju ẹ̀. Ó lọ sá sínú òkúrọ̀ ògbéra oníwà yóò nígbàdó. Kàwálì òkúrọ̀ wọn gbéra
Oníwà yóò kí gbàdó.
sínú ọkọ̀
Bálábọ̀ sí màdá o.
òtúkọ́kọ́
Ọkọ̀ bálábọ̀ sí màdá o. Ọ̀tẹ̀ kì í àtàjà o. Ìyẹn rán oko.
Kí láì ṣe tá a lò ní ara wa fúnná.
Kí láì ṣe lé ní ara wa fúnná.
Ọmọ akẹ́kọ̀ọ́ wájà ọmọ akẹ́kọ̀ọ́ òkété. Òkété ọ̀rẹ́ ìjàmbá ìyọ̀lẹ̀ òwú.
Iyọ̀ lẹ́kùn yọ̀, iyọ̀ lẹ́kùn yọ̀, iyọ̀ lẹ́kùn yọ̀, iyọ̀ lẹ́kùn yọ̀. Òkété, òkété ọ̀gá ìyá ọkọ̀ máa fẹ̀kùn wájà.
Òkété ọ̀rẹ́ ìjàmbá.
Iyọ̀ lẹ́kùn yọ̀.
Òkété ọ̀rẹ́ ìjàmbá.
Ọmọ fẹ̀kùn wájà.
Òkété ọ̀rẹ́ ìjàmbá.
Iyọ̀ lẹ́kùn yọ̀.
Àbáwọ̀ Rasaki ọmọ
Fẹ̀kùn wájà.
òkété. Òkété ọ̀rẹ́ ìjàmbá.
Iyọ̀ lẹ́kùn yọ̀.
Òkété ọ̀rẹ́ ìjàmbá.
Ọmọ fẹ̀kùn wájà.
Òkété ọ̀rẹ́ ìjàmbá.
Gbogbo èrò tó lọ sóṣòdì. Oríta gbogbo lágbọ́dọ̀ èkújì. Ọmọ kùkùté, ẹwà ọmọ kùkùté, ọmọ kùkùté,
Ẹwà ọmọ kùkùté,
ọmọ kùkùté,
ẹwà ọmọ kùkùté,
ọmọ kùkùté,
ẹwà ọmọ kùkùté,
bàbá ọmọ dọ́là pọ̀, ẹwà ọmọ ó bá bá jù wọ́n mi.
kùkùté, Ẹwà ọmọ kùkùté,
Ọba bíbẹ̀
ọmọ kùkùté,
ọmọ kùkùté,
ẹwà ọmọ kùkùté,
ẹwà ọmọ kùkùté,
ẹwà ọmọ kùkùté.
Ọmọ kùkùté o, àwọn kùkùté o. Èèyàn kọrin olúwa
Kùkùté ni o,
èèyàn gbogbo náà mi.
Ọmọ kùkùté ni o.
Bọ́lá ọkọ mi bọ́lá. Èèyàn bàbá owó
Rasaki,
èèyàn bàbá owó.
Rasaki,
Ọmọ kùkùté,
ẹwà ọmọ kùkùté,
ọmọ kùkùté.
Ẹwà ọmọ kùkùté.
Ilé bàbá lẹ́sẹ̀.
Òyà jẹ́ ká jọjọ́.
Akùnkùn akọ́ṣọlá. Aláṣẹ asọ́fà. Àdúrà ẹ̀ àgbà òkì. Akẹ́ṣọlá nígbà òṣèlú tó lọ. Akẹ́ṣọlá Abdulgani. Aláṣẹ asọ́fà. Gbogbo ilé ẹ̀kọ́ àdúgbò lókè. Fẹ́ẹ́tì àti ìyá. Ìlú aṣọ bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ o, wọ́n fẹ́ o, wọ́n fẹ́ o, wọ́n fẹ́ o. Bí wọ́n bá ní wọ́n kọ́ lọ́wọ́ wọn ti ṣe wọ́n. Wọ́n fẹ́ o, wọ́n fẹ́ o, wọ́n fẹ́ o, wọ́n fẹ́ o. Bí wọ́n bá ní wọ́n kọ́ lọ́wọ́ wọn ti ṣe wọ́n. Ìwọ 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 ìwọ. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́ o, ọpẹ́, Ọlọ́run
Fi ṣe iná.
Àyìnbá ni wọ́n sọ̀rọ̀ ilé ìlú ẹ̀ka. Aláàbíkà ní ìlú ṣọ́kọ̀ pípa. Asọ́fà àdúrà ẹ̀ àgbà àti. Èmi náà ṣọjọ́ bí. Fẹ́tí àbẹ̀bí àdúgbò ìwé ìmọ̀ọ́dà àdúgbò. Àdúgbò mọ̀ọ́dà ní àdúgbò àkọ́rẹ́dẹ́. Oṣù ọmọ máa ń dẹ́.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.